قصره فألهاه على القبر آخر مثواه. ولو أنه يدري يجدد قبره بفعل جميل قبل أن يتوفاه.
À ń bẹ ní
ولكن الدنيا تخادع نفسه بزخرفها والخلد قد يتمناه.
À ń bẹ ní ọ̀dọ̀ àfa wa.
فأقواه عن أهدافه حب كثرته.
Àfa àjẹkùn bí.
أصار كفاني بعدنا بدنياه.
Ilé kéwú la wà yìí. Bá a sì ti pọ̀ yìí, ẹ̀rù ọ̀rọ̀ ti ń bà mí nísìnyí.
فلا عن أهدافه حب كثرته.
Ó rí pé gbogbo àwọn tí ń bá àwọn ọmọ ọ̀rọ̀ sọ, ó rí pé wọ́n ti ń yẹ̀yẹ́ láyé lónìí. Ẹnu mi gbà yìí, mo lè sọ yìí, mo lè wí yìí. Kọ́dà atẹ́gùn mi ti fẹ́ lọ. A rí mi nù atẹ́gùn tó ti fẹ́ lọ láàrin yìí. Ọ̀rọ̀, ọ̀rọ̀, ọ̀rọ̀. Àfàwà sahibul bayan.
أدام الله حياته.
Ọ̀rọ̀ lágbára púpọ̀. A ti lo ayé kọ́la lò débẹ̀ wò, a ti lo Ìlọrin débi pé wọ́n bá pè yẹn bí òkú tó fẹ́ gbádùn sẹ̀mí ayé ẹ̀ láyé, lọ́la sọ̀rọ̀ òkú sọ̀má ìpìlẹ̀.
أكرمكم الله.
Ní wọ́n bá pè yẹn bí ọmọ, sọ̀rọ̀ ọmọ, ó kún Àlùkùránì ọ̀rọ̀ ọmọ. Wọ́n bá tiẹ̀ ti kọ́wọ́ bọ Súrátù Máríyámà, ọmọ sọ̀rọ̀ ọmọ lónìí. Àbọ̀tẹ̀ wà lọ́wọ́ Mùsàkárìyá, ọmọ sọ̀rọ̀ ọmọ lọ. Bóyá bá ti sọ gbowó àdúrà tọ́lọ́run bá kọ́ ọmọ sọmá ìkìlẹ̀. Àmọ́ bọ́rọ̀ bá ti di pé ní 1970 kìíní kan, ilé náà ní máa ń bẹ lọ́kànkán nì. Nítorí wọn bá ní ọkàn bẹ́ẹ̀ òun lọ wà. Àwọn atẹnu wọn gbà wọn ti tán lẹ̀. Àbẹ̀sọ ìgbà yẹn, àwọn atẹnu wọn gbà wọn ti tán. Ebi gbà kópa gbogbo wọn tán ló tó kàlà wọ̀nyí. Ọ̀yá èmi pẹ̀lú yìí. Gbogbo àwọn àfáà wa tẹ rí wọn ni. Ẹ wọn mú sábà wọn fàlùjẹ́ náà sọ wọn lẹ́sìn.
آمين.
Wọ́n jìyà, wọ́n ṣe wàhálà, wọ́n dààmú fún o tó ní mọ́tò gùn. Ọ̀dà ó wà sí àgbáyé, ebá àánú wọn ṣe alájí àgbà ni wọ́n fi ra kẹ̀kẹ́ kan fún un. Àánú wà sí àgbáyé sí bàbá ni pé bá ní ọmọ ìlú ògèrè ọ̀nlọ náà nù, bá ní ọmọ ìlú wàlúwà ọ̀nlọ náà nù ni, mú lẹ́tà yìí lọ fáwọn àṣà ìsìlámù kìíní ńlọ náà nù ni. Ẹ̀yìn àṣà ìsìlámù ẹ̀dá ẹ̀jẹ̀ ara kẹ̀kẹ́ kan fún ọmọ àgùn ẹ̀wọ̀n nǹkan. Kẹ̀kẹ́ tó wà sí àgbáyé.
لا إله إلا الله.
Gbogbo wọn, wọ́n ṣe wàhálà ni, wọn ò búra wọn, wọn ò gánra wọn. Èé wá sí tọrọ wá dójú ẹ̀ láyé lónìí, ẹlòmíì èébú ló fi hàn sáyé. Wọ́n dà gbogbo aláàfáà ìlú, èébú ló fi hàn. Gbogbo ohun tá a gbọ́ rí àti ráàfá nínú wa yìí náà ni babalàjì àgbà ọmọ kéwù nínú wa yìí náà ni ṣé lólu àrẹ wa níwọ̀n yìí tí ó sọ.
أكرمكم الله.
Àwọn àfá nínú wa yìí náà ni lẹ́lọ́ gbé gbérí ọdẹ ẹgbẹ́ sí babalájé igi lọ́rùn, gbérí ọdẹ ẹgbẹ́ sí àlífà tiwa náà àlàbíyà ẹgbẹ́ sí lọ́rùn, ẹ wá ń pẹ́ sùn re ọ̀dà kàábà ẹ kú lè dèrè kí ẹ kú lè dèrè kí èrè ṣe yóò kó lọ fún yìí. Irú kú náà wà ikú náà tọ́ sí yìí ni kò lè tọ́ sí yìí báwọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ti ń da àwùjọ àwọn àfáà rú pẹ̀lú ọ̀rọ̀ burúkú, pẹ̀lú kí wọ́n lè mọ̀ pé mi mọ̀ sọ, kí wọ́n lè mọ̀ pé mi mọ̀ láyà, kí wọ́n lè mọ̀ pé mi mọ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́ bá wọn ti dání gbogbo wọn lẹ́ sàǹkú. Àwọn tẹ̀ tó ìkànnà wọn, báwọn tó bí yín ò tó ìkànnà wọn, ẹ̀ sì fi gbogbo wọn ta yín báyìí. Ní ẹ̀ sì ta ẹ̀ sì fi gbogbo ẹ̀ ta káìtì. Omi tún bẹ láàrin wa bóun bá wí tán, bàbá ti gbọ́ pé ẹ̀wọ̀n mọ̀ ní ọ̀dà jẹ́ títí ọ̀kan lọ́yẹ̀ kó wọ́n wẹ̀wọ̀n yóò kí ọkọ̀ mọ́lẹ̀ mọ́ lọ́dún tọ̀hún, ó lè máa lọ́ọ́dọ̀ balẹ̀ yóò sì máa yí lẹ̀. Ẹ máa pé wọ́n dákun, wọ́n fi rí jìun. Ẹ dákun, ẹ fi rí jì mí.
أكرمكم الله.
Ó ṣe sọ tó máa lọ yí lẹ̀ lẹ̀ lọ́wọ́ sọ. Ṣé nítorí táwọn èèyàn bá rí ọ náà ni? Ẹ nígbà mo fẹ́ wọlé ẹ̀rù ọ̀rọ̀ sì máa ń bà mí. Àwọn náà sì sọ̀rọ̀ díẹ̀ láyé wa.
لا إله إلا الله.
Gbẹ̀yìn àgbàlagbà tẹ́ dúkù ẹ̀rọ ọ̀rọ̀ sì ń báyìí. Ẹ̀yin tẹ́ ẹ máa dákẹ́ tẹ́ kí wọ́n káwọn tó mọ tó fẹ́ àwọn àyà wa lẹ́dọ́kọ̀ yìí. Ebe ẹni bẹ́ẹ̀ ti dákẹ́ ẹ máa wo gbogbo wa báyìí. Ẹni bá sọ̀rọ̀ tí wọ́n bá wó àwọn bàbá wọn máa wó yẹn báyìí. Wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ. Àsáwọn àfa yìí tí wọ́n fi ń dákẹ́ tí wọ́n fi dá sí wa tí wọ́n fi ń wo kálukú náà báyìí. Ẹni ó lè pè wá ń bẹ́ẹ̀ lọ ní ìjọba ẹgbẹ́ gbogbo àwọn ọmọ wà sí wa. Ẹ bá ti pè ọ́ bí wá sí sílé ọ̀rọ̀ lé ní ọ̀sọ̀ sọ máìkì lẹ̀. Ẹ bá pè ọ́ bí wá sí igi sọ̀rọ̀ igi ju máìkì lẹ̀. Ẹ bá pè ọ́ bí ìdúpẹ́ sọ̀rọ̀ ọpẹ́ ju máìkì lẹ̀. Mọ́lídì sọ̀rọ̀ ànábì sọ máìkì lẹ̀. Wọ́n lè pè wá àmọ́ wọ́n fẹ́ pè wá. Bàbá mi ní wà ń sàkàtú fàfikírun fi màá di.
وإن سكتوا ففكر في المعاد.
Àbáwá bàbá sọ ẹ̀rọ ìyá. Wà ń sàkàtú. Àwọn àfáàdẹ̀rí tí wọ́n sẹ́kù fún aláyé lónìí.
وإن سكتوا
Wọ́n bá dákẹ́ tí wọ́n ti dákẹ́ tí wọ́n mú gbogbo ara ní tẹ́lẹ̀ pé àfa àtọ̀mú kọ̀gbọ́n lágbáwá. Kí ẹ̀ bá wọn lájẹ́ kọ̀gbọ́n lágbáwá.
لا إله إلا الله.
Ilé wọn wá lọ káyọ̀ sẹ́lẹ̀ oko wa bá yín ni wọ́n sọ sí.
وإن سكتوا ففكر في المعاد وإن نطقوا فقولهم سديد.
Kí ló yẹ kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni? Wọ́n sàkàtú wọ́n bá dákẹ́ wọ́n ti dákẹ́ nì.
ففكر
Gbogbo wa fàfikìrún fi màá dín.
وإن سكتوا ففكر في المعاد.
Wọ́n bá gbé àwọn àfa òkè àpòmújẹ kan.
الله.
Ẹ bá ní àbájì wọn ò lùlù mẹ́rin lónìí àfàǹdí àwọn àfa nù. Ìkejì òkè àpòmù ni kò sójúlé náà àfa ni àfa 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 lókè àpòmù. Bàbá wa Jánásì lè Bàtúrè ọ̀rẹ́ bàbá mi nù. Bàbá Bàtúrè bá wà ní sọ́dọ̀ bàbá mi Musa tí bàbá mi bá darí Kamẹrù ti ń dé wọ́n tilẹ̀. Ẹ̀rín lẹ́ẹ̀ máa gbọ́. Bàbá wa lè kọ̀rọ̀ ọlọ́run bá wa kẹ́ wọn bàbá wa Kudus.
آمين.
Òun ni tí bá wà lọ́dọ̀ wọn ti bá ní ó kọ́ mi Bukhari Musa Ali Kudus wọ́n ní yọ Kudus kó. Àwọn làbúrò ẹ̀gbọ́n wọn lọ̀rẹ́ bàbá tèmi. Ilé wa ni gbogbo ẹni bá lọ Kamẹrù ti ń jẹ́ nílé ilé bàbá mi wọ́n ń gbé ní Kamẹrù. Bàbá wa Kudus wa ní bí wọn bá rí bàbá ẹ̀gbọ́n wọn tí wọn bá rí wọn kò ní sí lọ́bì kan wọn ní bí ìyá bá wà wọn tí wọn kò ní lọ́bì kan ọ̀dọ́ adé lọ́dún ní ọ̀wà lájí kò bí. Aláì lọ́bì wa wọ́n ní àwọn máa fi rí lọ ọ̀dọ́ wọn gbọ́ pé àṣẹ kábà ń rìn ṣẹ́ téèyàn bá ń fi rí lọ wọ́n ní máa yá ju kéèyàn lọ́dọ̀ fún mi.
وإن سكتوا ففكر في معاد.
Bàbá wa fẹ́ Kudus wọ́n ní yọ ọlọ́run sàkẹ́ bàbá náà.
آمين.
Wọ́n ní sórí wọn rìn yẹn sẹ́ kọ́ máa lọ pẹ̀lú náà pé kékeré wọn ní kí n wí fún wọn wọ́n ní yóò pẹ́ díẹ̀ wọ́n lámà ẹran kí lórí ọmọ wọn mọ̀ wọn sọ́ọ̀sì tí wọ́n yóò wẹ̀ ní sísè wọ́n ní sí lórí bí.
وإن سكتوا ففكر في معاد.
Wọ́n lọ àwọn arọ́rọ̀ àwọn bàbá wọn. Ìyá ní kẹ́ máa bá mi bọ̀ kí máa bọ̀ bọ̀ lóhùn lọ́gbọ̀n lábẹ́. Àwọn àgbàlagbà dáadáa ìjọ náà ìbáwí bẹ gbogbo ẹ̀ ń bẹ kò sí má. Torí ajẹ́lì máa mú èmi lọ́kàn ìwọ kọ́ èyí tí ń kí ọlọ́lọ́mọ tí wọ́n sàṣì ẹsẹ̀ tí wọ́n á sókè ká ẹsẹ̀ yìí. Èyí tó tún wá sàṣì ẹ̀ tó ní kẹsẹ̀ tó sókè nígbà wo ló tún sùn níjọ́ kẹta sí ìlú wọn ọwọ́ tó tún kò lọ kí ẹ wàá para yín tẹ́lẹ̀ yìí mọ́.
وإن سكتوا ففكر في معاد.
Àwọn àgbàlagbà ní akẹ́wọ́n ti mọ owó wa lọ́kẹ́ ẹ̀ máa bá àtọ́ká máa wò yìí. Àbábáyà wà ń sẹ́kẹ̀tù fàfikìrún fi máa dì wà ń lẹ́tẹ̀kù fàkà olówó sẹ́dídùn. Ẹ wà wá fà.
وإن سكتوا
Gbogbo wa ara bá ti ń ba gbogbo ẹ̀ jẹ́ tá ń da gbogbo ẹ̀ wí tá ń yàkà yàtà àwọn àtàlà àwọn ti jẹta.
ففكر في معاد.
Wọn ò dákẹ́ lásán fàfikìrún fi máa dì àlìkìyàmọ̀ ni wọ́n rò.
لا إله إلا الله.
Wọ́n rò àlìkìyàmọ̀ ni pé bàbá ní nǹkan sàwọn ọmọ ìtì wọ́n sì ṣe máa àwọn ọmọ làwà síwájú Ọlọ́run. Àlìkìyàmọ̀ ni wọ́n rò fa. A máa ṣètò wọn àti lè máa ṣètò wọn. Bẹ́ẹ̀ni ọba wí lẹ́yìn àfa tó ń kọ̀ sá àfa àmọ́ ẹ̀gbọ́rọ̀ burúkú. Lẹ́yìn àfa tó ń kọ̀ sá àfa àmọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ bá wọn kí wọ́n sọ àfa rẹ lóko báwọn náà ló sí wọn.
لا إله إلا
Wọ́n ṣe súnà àfa rẹ tí wọ́n sọ lọ́wọ́ pé ó kọ rẹ̀ ọ́ máa jẹ́ lágbájá. Ẹlòmíì ò tún máa ń dá àtúngbé sórí nẹ́ẹ̀tì ẹ ìwọ náà wò ó àfa mi ní bọ̀ yẹn o ó lẹ́yìn àfa kọ̀ sá àfa àmọ́ ẹ̀wọ̀n láì gbádùn ẹ̀dá. Babalágége rahimahullah.
رحمه الله.
Baba Wàlájí àgbà rahimahullah. Babalágbàjì rahimahullah. Àgbárígidoma wàlíyé Ọlọ́run kan tún nù.
Báwọn bá ń ṣàdúrà fún yàn, ó yẹ yájúlẹ̀. Bàbá àgbàdo lọ́mọdé àgbà wọ́n ti jù báyìí. Tí wọ́n yẹ kí gbogbo tó ń gbé náà ló jù báyìí. Wọn ò sì pera wọn ní nǹkan. Bí wọ́n bá sì lọ bí àdúrà ládùúgbò wọn, tèmi náà bá tẹ̀lé àfa mi lẹ́yìn wá sẹ́fẹ̀. Ẹ bá jòkó bí ẹ bá ti fún bàbá tíra báyìí, tí bàbá bá gbà, náà bá ti ké tán, wọ́n gbé fẹ́ nìkan. Ẹ bá ti tí wọ́n kó bàtà wọn, wọ́n lọ. Àwa tò ní àjọ ọdún ní 50,000 50,000 owó ni. Ẹ bá ti àfi dáhùn lórúkọ.
وإن سكتوا ففكر في المعاد، وإن نطقوا فقولهم سديد.
Báwa ń lọ alọ́bẹ̀ yọ kan. Wọ́n ní Ọlọ́run ni. Wọ́n wà sí àbáyé dọwọ́ méjèèjì délẹ̀ báyìí tí ó kúnlẹ̀ níwájú wọn báyìí ni. Àmọ́ gbogbo àwọn bá ń lọ láyé, èmi ni wọ́n ń tẹ̀lé wọn. Wọ́n wá ní, wọ́n àwọn kéwòn tó kéka wọn ní Abdulrahim ayé àkọsí. Èmi sì tẹ̀lé wọn. Wọ́n wà sí àbáyé sì sáré kéwù. Tẹ̀lé ẹ bá wọ́n wà sí àbáyé báyìí kúlẹ̀ wọn dà. Àwa ti ké tiwa tiwa. Ẹ máa lọ. Àlọ́ ọmọ sàgbákò. Èyí sáré kéwù. Èyí sáré lọ. Nígbà tí bàbá bá lọ wọn ti ní ayatul kursi ìgbà ní Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawm lahu ma fi as-samawati. Bàbá ẹgbẹ́ àti bàbá wa àgbárí tó máa rẹ̀ wọ́n ń dẹ tí pé àní kí àwa kì í tata ní àmì wọn òun yẹn lẹ́yìn wọn ní ọmọ yìí Bukhari Musa ajá lọ́sọ̀. Ilé wo létí mo ní káàfá lájíkò mi ọmọ sàárà agbódòdé mo ní ìyá bàbá mi ń jẹ́ bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Ọmọ yàyà ẹ má bàbá mi wù wọ́n máa ń béèrè gbogbo wọn òun dà àjẹ́ bàbá mi ọlọ́mọ kí afa mi èmi ni wọ́n á gbọ́ ní gbogbo yìí lọ́nà mo ti mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá lé mi yọ sẹ̀sẹ̀.
وإن سكتوا ففكر في المعاد.
Ilé ọ̀rọ̀ mi mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá wí fún ìjọba mi tí ì sì dáhùn yóò padà sẹ̀sẹ̀.
وإن نطقوا فقولهم سديد.
Àwọn sọ ìbìrọ̀ yá kún kàmá àtàkùn. Sọ ìbàyà mi, wọ́n bí inú ilé rẹ̀ táwa. Sahib al-bayan. Wọ́n jáde lára bàbá rẹ̀. Sheikh wa Sahib al-bayan. Bàbá jẹ́ jẹ́ ló bí àfà. Bẹ́ẹ̀ bá wá wà àfà, ẹ̀rí pé jẹ́ jẹ́ láfà. Ẹ máa wá wo gbogbo ọ̀rọ̀ àfà, àfà wa Ìsàhákà. Ẹ máa wá wo gbogbo wá sí àfà. Kò sí àtàkì bẹ́ẹ̀. Ẹ ní ní ìsì ọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ àfà Sahib al-bayan. Àfà Sahib al-bayan ìtumọ̀ wá bí ìyá èèyàn kò sì ní sọ fún tọ̀hún pé mo gbìyà rẹ̀.
لا إله إلا الله.
Ọ̀sẹ̀ lẹ́sẹ̀ mi o, ẹnìkan wá sọ fún mi pé wá sí sọ ìbàyà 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 èsì ní fọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ yín ní sọ̀rọ̀ gbà. Kò sì ní rí kankan fún yàn. Wọ́n ní yẹn lè kó tí wọ́n lọ gbìjà mìíràn kò sọ á pè é lọ́rọ̀ sọ̀rọ̀ yín aláìsàn láti táyì mọ̀ ya láì sasọ. Àwọn bàbá yìí bàyà kún kábà dákọ̀. Kún kábà dákọ̀. Ẹ ti rí wọn náà ní ẹrí o. Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
آمين.
Ọmọ ìyá mi lọ rí bó ti rí. Àkànbẹ ní ìlú gbogbo tá à ń sọ yìí, wọ́n ní kọ́ bẹ̀. Wọ́n wà gbé lọ bí lórí ikú tọ̀hún tí wọ́n ní. Gbogbo wà sí ẹni kọ́kẹ́ lórí kọ́dún yóò máa gbọ́. Yóò gbọ́ wọn ṣe kiri tí máa ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n máa láyé tí àtẹ̀yẹ mùsùn
وإن نطقوا فقولهم سديد، وإن نطقوا فقولهم سديد.
Àwọn Sheikh Said Bayan ọmọ olókùú èmi làkọ́ bíi bàbá Yasin èmi ìṣẹ́gbẹ́ sọ ìbàyà Yasin èmi wọ́n kọ́kọ́ nínú oṣù. Ìfẹ́ sọ láàrin èrò.
وإن سكتوا ففكر في معاد.
Báwọn àgbàlagbà bá lọ́wọ́ sí wọn dáadáa lè ta nǹkan ayé jẹ́ tàǹtà ayé lọ́wọ́ yìí, àwọn àfa àsàmánì tòní. Ẹ bá sọ̀rọ̀ ọ̀tún lọ́rọ̀ wọn sì máa jẹ́ ẹ òbí agbádé ẹ òbí àtìlé ayé òkú òbò ti ṣe wà báyé tí ń jẹ́ náà láyé ń jẹ́ ibi òun ti yọ ìlò òun ti yọ ibi tí ń wọ̀ ìní ti wọ̀ àmọ́ wà á fà tòní sàmánì ta wà nú èyí. Àwọn ẹ̀dá gbogbo kan kò sí sáfà kan tọkọ lẹ̀ nù tíra tiẹ̀ pé èmi là á fà gbogbo ayé. Ọlọ́run ti bu bàbá gègé ní mímọ̀ tó ẹ wò bí bàbá kọ bàbá ṣe wo tí ọ̀hún náà ká tó ṣe gbogbo wàhálà ọ̀hún náà ká fáyé àwa tá a kà lẹ́gbàá ni.
Adam Abdallah. Àwọn èèyàn bí kàkà nílẹ̀ alimọ̀tàmtàm alimọ̀tàmìtì alimọ̀kì
وإن سكتوا ففكر في معادي.
Àlọ́ bá wẹrẹ wẹrẹ ọmọ alájà gbà nínú mọ́sísì wọn 55555. Tíjọ́ bàbá sọ̀kalẹ̀ gba wẹrẹ. Àwọn afáwa bàbá pọ̀ kẹ́kẹ́ wá sáré káàkiri má bàbá kékeré kẹ́kẹ́ bàbá tí wọ́n á sùn. Ọmọ kan wá ní ẹ́ kàmá oríṣi fresh. Ẹ bàbá wa wọ́n fọwọ́ bàbá kan láti rí àwọn náà bẹ̀rẹ̀ láti kẹ́ wa. Bàbá ní wọ́n wá fa wọn kí ló ní tọ́lọ́ náà. Ebi mi náà ebi mi ní jẹ́ kàmá lọ.
لا إله إلا الله.
Bàbá wa fún mi pé kí ìdúró lè wà lára ẹ̀ torí eré tí wọ́n gbà wọn. Àmọ́ ṣe wòlíì wà ní mọ́sálásí wọ́n ṣe mistake dábàá rẹ̀ pé Yakubu wọn ni sọ́ni. Àwọn tá a fẹ́ yàrá ìwọlé ọkùnrin kí ló lè bẹ́ẹ̀.
وإن نطقوا فقولهم سديد.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ dàgbà ẹkùn sí ẹkùn sí.
وإن نطقوا فقولهم سديد.
Ẹsẹ̀ sọ̀rọ̀ òun náà.
وإن سكتوا ففكر في المعادي. وإن نطقوا فقولهم سديد.
Àwọn ìjọba dé.
وإن نطقوا فقولهم سديد. وإن سكتوا ففكر في معادي. وإن نطقوا فقولهم سديد. وإن نطقوا فقولهم سديد. وإن نطقوا فقولهم سديد. وإن نطقوا.
Ẹ bá a sàdúrà fún gómìnà ní ìlú o. Mọ́tò mẹ́rin wọ́n kó lọ pálásì lójú. Ìmáàmù àgbà, ìmáàmù Mọ̀lẹ́, ìmáàmù Gàmbàrí, àti gbogbo káàmù fún àwọn bọ́ọ̀sì wá gbé fáwọn. Ẹ ẹ ẹ jọ.
وإن سكتوا ففكر في معادي. وإن نطقوا فقولهم سديد.
Èmi ti di ọlọ́run ní gbogbo kárùkù wá ṣe wá sí ẹ̀mẹ́ta lójúmọ́ èmi lójúmọ́ bá ti tèmi ní kọ́lọ́ sájà wọn tí ó dà wọ́n láti.
وإن نطقوا فقولهم سديد.
Ẹ dákun kí n tó kí n tí ń ké yìí.
كن كما تكن.
Ẹ náà mo wà. Gbogbo jama ẹlẹ́gbẹ̀ẹ́ ní Allahu Akbar.
الله أكبر.
Mo ṣe bẹ́ẹ̀ pè ọlọ́run tó ní ọlọ́run ògbó ni.
الله أكبر.
Bàbá SSG. Ọlọ́run jẹ́ olùkọ́ fún gómìnà wa Malam Abdulrahman Abdulrazak.
آمين.
Wọ́n sì mọ rírì ẹni ọba wà pẹ̀lú àwọn. Ìgbà tí bàbá kú, èmi mo bà wọ́n lálejò. Èmi mo bà wọ́n lálejò ta. Wọ́n wá ń pe fóònù wọn lẹ́ẹ̀mẹ́wàá wọn ní ẹ̀sà ní ìṣẹ́kùsọ Ìbàdàn ẹ̀ máa lọ. Wọ́n ń pè wọ́n lẹ́ ẹ̀rọ ẹ̀rọ wọn ní àwọn wọn wá wò. Àbáwá kò burú bẹ́ẹ̀ yẹn bá wọ kakí lónìí, ó sì wá wúrú ọ̀la kó pé wọn wọ kakí mọ́. Yẹn wọ gíní. Kò burú bẹ́ẹ̀ bá ń pélé alábà, wọ́n bá tún wá wò kéde ilé alábà ìṣù. Èmi náà gbé Gerard ẹ̀ ní Kánò ta. Àwọn senior wa ní Kánò
لا إله إلا الله.
Nígbà yóò ọlọ́wọ́n san ilé sọ̀rọ̀ kú dáadáa tẹ̀sí fún wa. Wọn ò mọ̀ bá àdìgbà yìí lónìí o. Ọlọ́wọ́n ní pa ilé fún jíjà.
آمين.
Oúnjẹ bá tán ọ̀dọ̀ wọn là máa rí àná. Àwọn àmọ̀ pàpàdà tó wá rí báyìí gbogbo wa. Ẹ bá sọ fún bàbá gómìnà. Ẹni gbogbo ilé wa lókè àpòmù ilé àfa wa Sahibul Bayan àdúpẹ́ fún wọn pọ̀. Ipò tí gómìnà wà ní ó tó kó pé wẹ́ ọlọ́run á foríjì bàbá. Ó tọ̀rọ̀ agbé pẹ̀lú ẹyọ kan náà sẹ́, á má rí yìí mọ́. Kí láti? Wàláì, lọ́kàn bá pẹ̀lú ẹyọ kan náà sẹ́, fún ní àgbẹ̀lú ẹyọ kan. Alókùnrin yìí. Àtàní, àtàní òjò. Yàtí, àbúrò ìlú ìyá mi.
وإن سكتوا ففكر في معاني.
Ẹ̀gbọ́n, abálọ́gbà ẹ̀ lọ́wọ́ ní Ìbò làbá ní ó jòkó. Wàá jòkó lẹ́gbẹ̀ẹ́ tó ìbàyà. Ìlọrin tó kàdà ló ń bọ̀. Kéèyàn ó jòkó, kéèyàn ó ti wọ̀. Ẹ bá béèrè kí ni a ṣe, a sì ṣe bẹ́ẹ̀ lọ́kàn.
لا إله إلا الله.
Ìlọrin tó kàdà ló ń bọ̀. Ó rẹjẹ la ètò Ọlọ́run. Ẹ wá kí ẹsẹ̀ jì, ẹ kí ẹsẹ̀ jì wa.
لا إله إلا الله.
Àwọn ìjọba lẹ kí wo. Àwọn ìjọba. Ẹrú Ọlọ́run kan. Kéèyàn sọ̀rọ̀ ẹ̀gbẹ́ láà sọ̀rọ̀ lórí èdè sáwọn olórí. Ẹrú Ọlọ́run kan máa ń ṣe program lórí rédíò. Olú ẹ̀ bọ̀dọ̀ náà, àbúrò tó ń bẹ yà yìí. Ẹ bá sọ ẹ bẹ yẹn, àbúrò tó ń bẹ yà yìí. Lọ́ba pè ẹ lọ. Sẹ́wọ̀n káwọn tí wọ́n bẹ lórí kíní, wọ́n béèrè pé kí ló kọ yín, mo lè tètè. Ah, ilé kíní, ọ̀dà kọ̀ lé wọn. Ẹ bá dá sétò. Ẹ sọ fún gómìnà, ṣé ìtọ́ kàn ní wọ́n rán yìí? Ẹ bá sọ ẹ bẹ yẹn, sẹ́wọ̀n gbọ́dọ̀ ní amọ̀sọ̀ sọ̀kúsọ̀ sáwọn olórí pọ̀. Àṣùbà àjọ kejì, àwọn tí ó mú wọn wá jọ kò sí ọ̀sán, wọn wá jọ kí àṣùbà, àwọn tí mú. Salama. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Ó tẹ̀síwá yóò máa jáde lọ. Àwọn ará mi méjèèjì wọ́n tẹ̀lé pé kí ìfúnná. Wọ́n ti wá jókòó wájú mọ́sálásí tán dáadáa. Ọ̀kan sọ sí, ọ̀kan sọ sí, ọwọ́ àlà, sàlámù alaikum, wa alaikum salam. Ẹ̀yin ni Mr. Akin Mọ́lẹ́bẹ̀ ní ilé kìíní, ẹ̀yin lẹ gbé wá ní ilé ètò. Nígbà wọ́n yẹn ilé bẹ̀rẹ̀ ọkọ̀ dákẹ́. Wọ́n ní afẹ́ rí yín. Bàbá, gbogbo àdúgbò wọn ló dáwó. Gbogbo àdúgbò wọn ló dáwó. Ìjọba wọn ò dẹrùn. Ẹ̀rí Ọlọ́run náà bá sọ̀rọ̀ dání. Iná Ọlọ́run ọ̀pá bá pọ̀ mọ́ rẹ̀ láàrin. Iná àwọn Ọlọ́run tí ní kí pa yín. Iná àwọn tàbí ká àṣìláàbù fún yín. Ẹ̀wùn tó papọ̀ tí àwọn Ọlọ́run. Wọ́n ti jókòó yìí lẹ́yìn bá yẹ̀yẹ́ ọ̀kan mọ́ wọn, ó sì ti yẹ̀yẹ́ gómìnà. Wọ́n ti jókòó yìí.
لا إله إلا الله.
Ẹ wá kí gómìnà. Àdúgbò amọ̀rírì nǹkan sí àti ìdí àdúrà ẹ̀rí ìtẹ́ fún mi ọ̀kan fún mi. Àwọn àdúrà àdúrà. Ọmọ kéwù.
أبي إنه نور يهدي قويا.
Alákòóso bóun jẹ àbá.
أبي إنه نور يهدي قويا.
Ìwọ ọmọ, ìwọ ọmọ, bọ́ọ̀ bá tọ́jú bàbá rẹ̀ ní sì bẹ̀ láyé, ọ̀ tọ́jú ìyá rẹ̀ ní sì bẹ̀ láyé, ọmọ ò ní tọ́jú wọn náà.
أبي إنه نور يهدي قويا.
Ó ní bàbá mi. Ìwọ ni mọ́lẹ̀ tí mo fi mọ̀nà tí mo dé ní ọ̀nà kì ọ̀sánwó yunifásitì mi láti kindergarten ọ̀talẹ̀ torí kí n lè bá àrówó pólísì ní bàbá mi. Gbogbo aṣọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tó ní okòó dìlà èrè wọn rẹ̀ èrè owó yẹ rẹ̀ yìí sì fún kọ́mọ yóò jókòó sílé. Ọ̀tà ogun tó ìyá náà ní ẹ mo ti gbé sèǹdè yìí lọ àwọn tí ń ta iye tí wọ́n pè ní ẹ tó yá iye tí wọ́n pè ní ẹja pápá àdájì wọ́n bá ọgbẹ́ ẹ̀kọ́ wọ́n sanwó ilé ìwé rẹ̀ ó di ìyàtọ̀ tó bá ti wọn kò ní yẹ ọ́.
أبي إنه نور يهدي قويا.
Mo fẹ́ di director, mo fẹ́ di architect, mo fẹ́ di lawyer, kẹ́mi náà tún gba SAN, mo fẹ́ di bá mo fẹ́ dà wo. Ọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀, àwọn ní first foundation. Wọ́n dààmú. Ìyá mi gbàwẹ̀ lọ́wọ́ ìlú ìwọ lọ, ìtì nínú láàrọ̀ máa mi, yìí sì gbàwẹ̀.
هداني صراط الحميد سويا.
Sọ́yìn bàyá nìkan kó kéwù.
الله حياته.
Bàbá lọ ní wọ́n dé àfáàgbà, bàbá lọ ní ẹ̀dọ́sì àfáàgbà ní sọ́yìn bàyá ni. Èmi ọ̀fà àgbà kankan ní ọba nísìnyí.
هداني صراط الحميد سويا.
Ilé iṣẹ́ wàá ní ẹ̀rẹ́bìnrin ṣé ẹ̀wí lẹ́ẹ̀kan sí. Ẹni ó pẹ́ mẹ́ta.
شيخ.
Wọ́n yìí pè yẹn ní ọba àlọ́ ní pè yẹn ní àlùfáà àgbà. Wọ́n sì ju àlèkí bá sí lọ́rùn bẹ́ẹ̀.
الله أكبر.
Sẹ́ẹ̀tì ọba àlọ́ ní òkú. Ọba àlèkí bá.
هداني صراط الحميد.
Bàbá yìí, bàbá tó ń lọ yìí, bàbá ló ṣe wàhálà nìkan rẹ̀ fún wa.
هداني.
Bàbá yẹn fa tẹ̀síwá nítorí tí.
هداني.
Bàbá yẹn ṣàìsàn nítorí tí.
هداني.
Bàbá yẹn gbààwẹ̀ nítorí tí.
هداني.
Bàbá yẹn lọ́bìlà nítorí tí.
هداني صراط الحميد سويا.
Tí wọ́n bá gbogbo tó ọ̀dà bàbá rẹ̀, wọ́n ní pẹ̀lú ẹ̀tọ́ pọ̀. Wọ́n dààmú, wọ́n jìyà. Gbogbo kan ni wọ́n ṣe. Ọwọ́ àdì tó ọ̀dà tán lónìí. Ìjọ rántí wọn.
أبي.
Ó ní bàbá mi, bàbá mi.
إنه ظل ينفي الحرورا.
Ẹ̀rí kaba bóòrùn bá ń kọ́ ọmọ tí bàbá wa gbé wọ́ máa bọ̀ ní, máa bọ̀ ní ọ̀run tí ń pè mí wọn sí kankan, wọ́n sá máa bọ̀ ní ìdajì bàbá yẹn bẹ lóòrùn ọba ní wọ́n bọ́ ọ́nù bòbí.
لا إله إلا الله.
Kí ló fi sàn?
أبي
Bẹ́ẹ̀ ni bọ́ ọ̀bá rí ọmọ àwọn méjèèjì, o ò lè rí ọmọ Ọlọ́run, o ò lè wọ àlùjánnà. O ò lè wọ àlùjánnà àfi tó bá jẹ́ pàdé kọ́ ló sọ pé jannatukum tahta aqdamikum. Àfi tó bá jẹ́ pàdé kọ́ ló sọ pé àlùjánnà yín, àlùjánnà ẹ̀sìn Yorùbá lè máa Àlùjánnà yín ń bẹ ní kìkì sí àwọn òbí yín méjèèjì.
صلى الله عليه وسلم.
Ẹni tó ní ànábì wọ́n wá béèrè gangan ni ànábì ní kíni afáwọn àgbà sọ́ọ̀ṣì lọ́wọ́ yá. Ó ní mo wá bí ànábì ní béèrè. Ó ní ìyá mi, mo tọ́jú wọn títí bí bá tún lọ Mọ́kà ní kan ní bí tábà tí ń tàbá mo tún tọ́ tó ń torí wọn bàbá tó ń tọ̀ mọ́ tí wọ́n bá tọ̀ ìtọ́jú wọn ìfomi bí sẹ́mi sẹ́mi sí wọn la ní fàṣọ mi sí wọn la kọ́dà wọn máa sí ìgbọ̀nsẹ̀ sí mi la gbogbo ẹ̀ ní sí ṣé mo ṣe tó ànábì ló ṣe nǹkan kan.
لا إله إلا الله.
Ọmọ yìí fáwọn alájà pé mo ti ní ẹ wo ẹ máa gbèmí kí ẹ tó máa wá ìyá tó bí ọ. Wọ́n mú gbogbo kí ní méjèèjì ọfà gbogbo ẹ ní tọ́jà. Èyí tí ń wù wá lára àwọn àyà ọmọ lọ́dà gbogbo ẹ̀rú làtún lọ fi nàgà wùtá. Ọmọ ní gbogbo bó ti ṣe dúró ẹ̀dá gbogbo ẹ̀rú.
أبي لست أنساه ما دمت حيا.
Àbí lẹ́sọ̀ àǹsáàbò.
أبي لست أنساه ما دمت حيا.
Báwo ni àwọn Abdulrahman Abdulrasaq ló di bọ́dà láyé yìí? Ìtọ́ fẹ́ dà yìí ọlọ́ni ọ̀dà àmọ́ kò ní sojú bàbá rẹ̀.
لا إله إلا الله.
Àwọn bàbá rẹ̀ ti sábà rẹ̀ kalẹ̀. Ntẹ́mi ò rí nu, yá wọn máa wọn rí. Náà ni wọ́n rí. Bàbá mi, Alhaji Musa, Rahimahullah, àti bàbá wa Ekuti, ilé olówó ni.
رحمه الله تعالى.
Àti bàbá wa Alhaji Abdulrahim, tó bí ọba alákọ̀ọ́kọ́. Sẹ́yìn mọ̀ pé bí ni wá. Alhaji Ekuti wá ní bàbá ní bàbá mi bá dé. Aṣọ ọdún tó tóbi jọ kẹfẹ́. Ekuti, mo ti kọ́ wọn lọ gbé mọ́tò wa. Yá sì bá yìí lọ. Wọn làwọn wà tábà dé ibi wọn ti ń ta mọ́tò. Wọn ní bàbá mi máa lọ ní àwọn mọ́tò kẹ̀kẹ́kẹ̀kẹ́. Wọn làwọn bàbá wa ná gbẹ̀rẹ̀. Alhaji Musa wa wọn máa kó lówó tẹ́ ra mọ́tò. Gánà àwọn tí ó ń bọ̀ lẹ́yìn.
لا إله إلا الله.
Ọ̀rẹ́ mi sáà ní adélọ́dún. Ọlọ́run lọ́mọ yẹ ọkọ̀ tó nínú. Mo ti ẹ̀hán lé màkà ọlọ́run tó máa ra tèmi fún mi. Ọkọ̀ lọ gbé kan. Mo délé mọ̀ kàn pé ìyàwó rẹ̀ ní. Alájà ẹ̀jẹ̀ kọ́kọ́rọ́ mọ́tò yìí. Ọlọ́run gbé ibi ẹ̀yìn lẹ̀. Mo débẹ̀ mo rí kọ́kọ́rọ́. Ó ní kò ní bátìrì, mo ní mo ra bátìrì wọn náà.
أبي لست أنساه ما دمت حيا.
Mo gbé mọ́tò. Mo gbé wọlé. Ọba darí ìlú Èkó tọ̀lọ̀. Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta. Mo di ìjọ kẹrin, wọ́n bá pè mí. Wọ́n lọ wá gbé mọ́tò, mo níbẹ̀ ní sà. Ee ló dá, mo rà ní wàá sọ́kọ̀. Ìgbà mọ́tò padà.
لا إله إلا الله.
Ìta padà mọ́. Bó o tún yá mo gbélé yóò ti gbó. Mo sọ́gbà tó tún lọ sí mo tún wọlé lọ. Alájà, kọ́kọ́rọ́ bí ibùtù yìí kọ́. Tí ibùtù ẹsẹ̀ jáde láyé jọ. Tí ibùtù kọ́kọ́rọ́ rẹ̀ wọ́n ní ibi táwọn àti gbogbo kọ́kọ́rọ́ òun wá tún tẹ̀lé mi. Mo ti gbé mo sáná sí báyìí ọ̀daràn. Sẹ́ni bàbá fẹ́ jáde lẹ́nu géètì wọn. Ẹ sà, eléyìí náà ti fún gbogbo ọkọ̀ láti.
أبي إنه الظل ينفي حرورا.
Kò ní dá fún ọmọ ìyá tí ọba fẹ́ ra ara wọn. Kò ní jẹ wọn.
آمين.
Ọmọ ìyá mi ni wọ́n bá yàrá kan ní ọmọ bá ń gbé. Wọ́n sì mọ̀ yẹn dùn. Àwọn ọmọ wa ní ọjọ́ àti ẹ̀yìn rẹ̀ ni òun ní wọ́n lọ wò. Láti wò tí bàbá dá fún tani kó máa jèrè. Ẹgbẹ́ mi ní ìmọ̀ jẹ nǹkan mi. Ọkọ̀ tí mo kó bẹ̀ tó mẹ́ta wa, wọ́n tó máa tó máa rí tèmi rà.
لا إله إلا الله.
Kò sì bí wọ́n ti ní ẹ̀ tí tó máa rí báyìí náà máa níbẹ̀ ni àtúndì kan lọ́la ní ọ̀rẹ́ ibi tí ìdílé lòjọ́ níta.
أبي لست أنساه ما دمت حيا.
Wọ́n ní wọ́n bàbá mi ìní ìdàgbẹ́ yín láyé. Sọ wáyé kọ́ ọmọ gbàgbé àwọn tó ní.
رحمكم الله.
Ní tí òjá tẹ̀lé lómi, ní tí òjá bẹ́ẹ̀ lómi ṣe, ẹlòmí ọ̀kàyàn kún, máa kàyàn kún dàgbà. Ọ̀nbẹ nulẹ̀ kálukú kan kí ọ ní ẹ̀ńlẹ́ àlẹ́ kálukú kọjá lọ nígbà tó ọ̀kà wọn kí ọ náà ọmọ wò wọ́n bí rí ẹran. Kí lọ jẹ́jẹ́ nìkan jẹ́, kí ló sì jẹ́ lẹ́lòmí ò ní jẹ́. Ayé tó fúyẹ́. Àdúnyà ṣé wọ́n sọ ẹ̀rọ yẹn àfàgbà àdúnyà wọ́n máa fi hà jàmí àn tàrí ọ̀yẹ́ wọn. Ayé àti tẹ̀mẹ́nu ẹ̀ tàrí ọ̀yẹ́ wọn. Yóò fẹ́ lọ́jọ́ kan. Yóò bá sàrà gidi lè sànú àwọn dàmú.
إله إلا الله.
Àwọn yá ìdílé ó yà ní àrùn fún ọ lọ. Wọ́n lọ ayé náà láyé jẹ́.
أتدري أن هذا الدار سوق وأن الحشر دار للدوام.
Wọ́n wá níbẹ̀ àfa àwọn sọ ìbùdó yá rẹ̀.
كن كما تكون.
Kún kama takun, bẹ́ẹ̀ bí ṣe rí ìwúná ni ẹ wà wọn, ẹ máa mọ ẹ̀ńtẹ́ yẹn. Wala takun kama yaquluna. Ya sahib al-bayan, wala takun kama yaquluna. Ẹ má rí bá àwọn oníṣirí o. Wàlí Ọlọ́run lẹ́kẹ́ lọ́dọ̀ ẹ o. Àfa Ọlọ́run lẹ́kẹ́ lọ́dọ̀ ẹ. Bàbá tẹ́lẹ̀ kò lè sọ kó sọ pé ìyọ̀ dáa bàbá wa jọ wọn sọ bẹ́ẹ̀.
بالصدق عرفناه.
Ah, òdodo la sì fi mọ bàbá bàbá rí tó ma. Wọ́n lọ wọ́n lọ wọ́n lọ báyìí. Ẹnìkan ṣe mọ̀tọ́mọ́tọ́ mọ́ wọn. Ẹbí ń bẹ ní ẹ̀rọ ní oníṣúra. Ẹ̀rọ ní kárí àyàgùn tàkàgùn ní sèpè ní ọgbẹ́ ọmọdé ṣe tọ́kí bọ́tọ̀ sí. Bí wọ́n sì ń bọ̀ yọ̀ lọ́wọ́ kiri ọ̀nà gbogbo ìbúra bí àlùbọ́sẹ̀ yéwé. Wọ́n máa gbé alimọ̀tọ́mtọ́m, alibọ́tàmís, alikíníkan, òun náà máa ń rán wọn. Àrìntà bá wí ní ìlú ní bó ṣe ó wí tí ọ̀dà àwọn ọmọdé òkò yìí ọ̀ pẹ́ mọ́ ń dàgbà.
أتدري أن هذا الدار سوق.
Ọmọ ní àbáni àtàkìrì àtàkìrì ọmọ ní.
أن هذا الدار سوق.
Ayé ta wà nú èyí ọjà ní bọ́jà tuntun ti tú òun ò tù.
وأن
Tí wọ́n lé ti tú òun ò tù. Bọ́jà àgọ́ ti tú òun lọ́wọ́ tú ẹ̀rí ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan. Àlùkò sì máa lọ.
وأن الحشر دار للدوام.
Yẹ sọjọ́ àlùkí àmà nìyẹn lọ́kọ̀ kó gbogbo wájọ táwa dá kálukú mà. Ah, bàbá sẹ́yìn bàyà. Ọmọ ìjẹ́ tó sọ̀rọ̀. Wọ́n ní àbá mi gàlùkì àmà. Tí àmàlẹ́kà bá fún àfáà mi jẹ. Nígbà àlùkí àmà ẹ̀ ríran wò. Ìta wa lè rí bẹ́ẹ̀ bá rí kọ̀kọ̀ àfáà mi ẹgbẹ́ wọn náà mọ̀jọ̀ mọ̀ mi ó kéwù. Bẹ́ẹ̀ bá rí kọ̀kọ̀ àfáà mi. Ìta wa lè rí. Àwa náà tí wọ́n kó bára wa bá a ti jòkó báyìí. Ọ̀rọ̀ ara wa la máa sọ lẹ́yìn tí ọ̀dà la máa sọ. Èmi ìlọ́dọ̀ ẹnìkan kì í sì ìwé nìkan kì. Wọ́n máa gbé bọ̀ àbí àwọn afẹ́ bá wọn sọ. Bẹ́ẹ̀ tí bá mi ní gbọ́tẹ̀ bẹ́ẹ̀ ṣe rọ́ọ̀tún ọgbẹ́ nìkan. Ayé Nàìjíríà kò mọ́ra wọn. Ìlà àjókòó yìí bó làdúrà ó sì gbà. Àfẹ́ ara wa dé nù. Àkànkẹ́ àwọn àlọ́ sálà àṣẹ kọ́ lọ́dọ̀ sálà wọlá ìtọ́lá wọlá ìyọ́ ni. Àwọn bàbá àtàná bàbá wa máa yíyà ọlọ́mọ akẹ́wọ̀n bá wa gẹ̀ wọ́n. Ìkókóró pẹ̀lú rẹ̀ aláàjì àgbà gbogbo bàbá lágége gbogbo ọmọ ẹgbẹ́ bá pàdé ara ẹ̀ má kọ́ máa lọ sí wá sí bàbá lágége mi lórí nẹ́ẹ̀tì ni. Ah, bàbá yẹn ọlọ́wọ́ kẹ́ bàbá náà.
آمين.
Ẹ máa wí bàbá wọn ti máa sọ̀rọ̀. Wọ́n gbà fúnra wọn gbogbo wọn. Èyí ṣe táwọn àfa àtòní. Táwa gbà fúnra wọn. Tí èbú wa kúnlẹ̀ tó báyìí èébú èébú.
الله.
Bàbá rẹ̀ kò fà gbà.
الله أكبر.
Ẹ yà gbèsè sẹ́wọ̀n.
شيخ شيخ.
Níbo ni bàbá òjòkó? Àwọn ti gbé sí àbẹ̀rẹ̀ ìjòkó bàbá. Ah, ẹ má jòkó lẹ́yìn àwọn àbá àwọn ọmọ yìí lè ẹ jòkó lórí sí àná.
ولا تكن كما
Àyè bọ̀ lẹ́yìn wọn ní sí. Àyè wọn sì nà. Àwọn náà máa fi wọn bí sí. Ọlọ́run àti máa lọ. Ẹ yẹ wò. Ẹ jókòó lókè tí a. Ẹ tí wọ́n wà lẹ̀. Ẹ tí wọ́n wà lẹ̀. Ẹ mú mi wá. Ọlọ́mọ jẹ́rẹ́ bọ̀dẹ̀ sí. Kátó mi. Tàbí kò wá. Ẹ tó kọ̀tẹ́ tó tó wá ní sẹ́ńgì lọ́wọ́ mọ́ ni. Kí n ṣàdúrà fáfá mi ná. Ọlọ́nà mẹ́ta làwọn lọ. Wọ́n làwọn kì í kọrin àfáà kì í ṣàdúrà fáfá mi. Kọ́dà ìkẹyà tó la tó pé o.
Àmín. Àforíjì lọ́pọ̀lọpọ̀ ìyá tọ́lá tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀ kọlọ́bà Abdulrahim oríwá sí àbáyé àfáwà dáadáa.
Ẹ bá rí dáadáa.
Àmín.
Bàbá wa mọ̀ ní ẹ bá sùn bá ní tiwa. Lágbára Ọlọ́run ẹ̀yin ìjọba wa ẹ wọlé dáadáa.
Àmín.
Ẹ sì sọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Ọlá Kùránù làásì.
Àmín.
Àfàlà wa.
Bí A bá wá, àá ṣàdúrà. Bí B bá wá, àá ṣàdúrà. R bá wá, àá ṣàdúrà. S bá wá, àá ṣàdúrà. Àwa la máa ń tàn fi inú wa sí. Mo sì wo Àlùkùránì kalẹ̀ yányá pátá. Mo rí bá àfáà tó bá lóṣèlú ọ̀wọ̀ náà. Mi ò rí bẹ́ẹ̀. Mo sì wo àdísì àlẹ́ Muhammad. Mo rí pé àlẹ́ wa ní àfáà tó bá sí mo rí. So èmi ò lè ṣe. Àmọ́ àfi ló ṣe ìtawà sí. Ẹ wá kí ẹ kàkí sọ máa kìlẹ̀. Ẹ má bínú ẹ tí wá sí tí wọ́n bá jọ tàwọn mi lọ́dọ̀ yìí. Ọ̀rọ̀ tí wọ́n ti lárúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàbá bí ọmọdé lọ́kọ̀ bá kàṣẹ́ mọ́ yóò practice wọn. Tọ̀ tọ̀ ẹ̀ lọ ẹ̀ ẹ̀mí yóò gbọ́ wá dáadáa.
آمين.
Àbá àyà kan àbá wa àbá. La Ọlọ́run àdúgbò gbogbo òjì àwọn tá a jọ ṣe ní wa àtàtà àwọn tá a jọ wọn ṣe àti bẹ̀rẹ̀ ní kàdúgbò ìfà àdúgbò lọ́dọ̀. Tó kí ayé àkàrẹ́ wa èyí tún ká kí n sọ̀rọ̀ láì méjì sọ báyìí jẹ́.
وقضى ربك ألا تبارك الذي بيده الملك ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Ọlọ́run fẹ́ sọ bí a ti ń bọ̀ fún wa.
ثم جعلناه نطفة في قرار مكين. ثم خلقنا نطفة علقة.
Ẹ wo bí tí ń tò.
فخلقنا العلقة مضغة.
Ọbẹ̀ nìkan sí o.
فخلقنا المضغة عظاما.
Tọ́ba dá yìí tó kò ní bá wa.
فكسونا العظام لحما. ثم أنشأناه خلقا آخر. فتبارك الله أحسن الخالقين.
Ọlọ́run lẹ̀ wọlé ẹ̀ tí mo ní. Wọ́n pèrè àrẹ nìkan. Èmi Ọlọ́run, èmi ni mo mẹ́ni ó jẹ́ nǹkan láàrin yín. Ẹni aṣọ rẹ̀ yalé jìkà tó tún yalé kún ni. Wọ́n mọ bí mi báàrin èmi rẹ̀ ti rí. Ọ̀ mọ́. Èmi Ọlọ́run mo mọ ẹni tó jẹ́ nǹkan láàrin yín. Sí àfa àti mọ́tò sàkóso àfẹ́ ẹgbẹ́. Ibẹ̀ ni wọ́n á dá wa mọ̀ yìí. Ẹṣin tí máa gbé débẹ̀ kò sáfà tí máa gbé débẹ̀ wà lórí ìdí ọ̀dà. Ọmọ ẹṣin tí gbogbo wájú ọ̀gùn ní ibi kò sí inú yàrá ọ̀dà. Òun náà gbọ́dọ̀ gbé jáde wájú ọ̀.
انظر إلي بأكلك، أنا المعد لنكلك، أنا سرير المنايا كمساوى مثلي بمثلك.
Àwọn náà kọ ilé tí mo kọ́ yẹn ládùúgbò wa náà wà fà kò sórí ẹ̀ tó kọ́ mi tí mo kọ́ sí ọ̀rẹ́ ìtẹ́ lọ́ọ́ làásì sí ìtẹ́ àbí mo obìnrin nínú àgbàlá wọ́n jọ síbẹ̀ ká ló máa sáyé.
أنت جدا.
Bọ́bá bímọ 10, bọ́bá yẹ fáwọn mẹ́fà àbí méje wọ́n fẹ́ràn rẹ̀ ni wọ́n fi ti yàrá kan lẹ̀ fún. Báyìí báwọn tó fẹ́ràn rẹ̀ ọmọ ẹ má bàa yàrá yẹn bí ẹgbẹ́ yàrá.
Tẹ bá ọ̀rọ̀ ọ̀dọ́ bàbá tẹ bá àwọn afi ilé ṣàkóso àwọn afẹ́ ẹgbẹ́ rẹ̀. Àwọn nínú àwọn afa ọkọ yìí ilé ìwọ̀sẹ̀ lọ́kọ́ rẹ̀ máa wò máa kọ́ ilé tó lọ́kọ́ tí ọ̀sẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò lè lo 100 years bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Tẹ́ ìdá gbogbo ẹ̀ tó lè lo 50 tẹ́ ìdá gbogbo ẹ̀ tó máa lọ. Àwọn obìnrin nu lọ́jọ́ dá gbogbo àwọn obìnrin yóò bí ẹ sáà ní.
آمين.
Ọlọ́run tó ọ̀rọ̀ ti ní síbi tọ́jà púpọ̀ gbogbo wàhálà tí wọ́n ṣe lọ́wọ́ kọ́lé lọ́jọ́ ọ̀sẹ̀ ní ọkọ̀ rẹ̀ tí bàbá ti kú tálẹ̀ rí ara ìdáná làárẹ̀ ìlú ọjọ́ ọ̀sẹ̀ àwọn wà mú gèlè fún àti láì ẹ má dàmí rẹ̀ wò yàrá tún iṣẹ́ lọ́rẹ̀ sí láìsí rẹ̀.
ثم إنكم بعد ذلك لميتون. ثم إنكم يوم القيامة تبعثون.
Wọ́n ti wí ẹ sáyé ẹ padà kú náà ni. Ọba fani ó ní ìbí wọn àbíkà láàrin àdáṣe pàtẹ bẹ́ẹ̀ kòrò ìwàdà ní sọ́dọ̀tù díìnì.
إني نعذيك.
Ọ̀rọ̀ fẹ́ bàyá ìlà wáyé àwa kì í.
لا أني على ثقة.
Wíwá dá wa kì í ti bàbá wa tó kú yìí kì í ṣe pé nígbà wá wà gbogbo wa yọ̀ wá ní tọ́kù o. Éèjì kálukú bẹ̀ pẹ̀lú ẹ̀. Aago tó sọ lọ́wọ́ iye aago tó kù láyé bẹ̀ lọ́wọ́ rẹ̀ wọ́n lọ́wọ́.
إني نعزيك.
على ثقة.
لا أني على ثقة.
الخلود ولكن سنة الدين.
من الخلود ولكن سنة الدين. من الخلود سنة الدين.
Àbáwá fẹ́ lọ́rọ̀ yá ọ̀gbọ̀dọ̀ máa rí bẹ́ẹ̀. Ọ̀gbọ̀dọ̀ máa rí bẹ́ẹ̀. Ọ̀gbọ̀dọ̀ kó àkófàyà. Ẹ̀dá alẹ́ làgbọ̀. Ẹ̀ sì kára yín kù. Ìtò gbé bàbá wa dáwù. Dáwù fún bàbá. Bàbá ẹgbẹ́ táwọn ìjọba ti sẹ́gbẹ̀ẹ́. Bàbá alámọ̀ràn mi. Ṣé ẹ lọ́rọ̀? Ìtò gbé wọn bàbá wa kàkà máa gbà. Wá bí pé ọya tún lọ onímọ̀ wá kí wọn. Tún lọ onímọ̀ kí wọn. Ẹ dúpẹ́ bọ́lọ̀ wọn. Alábàá mi ìṣẹ̀kẹ́ máa bẹ̀rẹ̀ àwọn àṣẹ lọ́nà. Àti aláàfáà sàtúnkà ní gbogbo àwọn afọ́rọ̀ aláàfáà sàtúnkà ní gbogbo àwọn wá kí ni kì í ṣe bá wa ní tọ́pù gbàtà wá kí.
من الخلود.
Àwọn abẹ́rẹ́ péré gbàtà wá kí n pé ẹjẹ́ àlọ́ kí n gbà wò kú ní bẹ́ẹ̀ kọ́. Walakin sunnatu dini.
من الخلود ولكن سنة الدين.
Ẹ bá bẹ̀rẹ̀ látọ̀ àtọ̀ yìí 40 ọjọ́ 40 ọjọ́ pé mo gbé kúrò látọ̀. Wọ́n wá sọ di ẹ̀jẹ̀ kí, which is thick blood. Ẹ bá mi kò ní mi. Èyí wọn náà tún gbé yìí náà wọ̀. 40 ọjọ́, 40 ọjọ́ pẹ̀lú 40 ọjọ́, wọ́n á jọ 80 ọjọ́, 80 days. Kí mo tún wá gbé gbogbo.
ثم خلقنا المضغة عظاما.
Mo wá lórí ilé ẹ̀jẹ̀ ara bá ṣe ẹran àjẹgbé mi ẹ̀dá. Olówó àtọlọ́lá oníkó kò níkó, ọmọ akéwù tó ọmọ akéwù. Ìmáàmù àti màmú, àfa àtọmọ akéwù, ọ̀gá àtọmọ asẹ́, ọkọ àti ìyàwó, ọmọ àti bàbá, bàbá àtọmọ. Déédéé bá sí ẹran tá máa fi sórí oúnjẹ fún àwọn bá a ti kọ́kọ́ rí nù. Ọlọ́run wa sọ ní bá sí ẹran.
فكسونا العظام لحما.
Lọ́dún fún àkàlákínà nọ̀tìfàtà àlákẹ́tà àkàlákínà àlàkọ́tà mọ̀lẹ́kàtà àkàlákínà mọ̀lẹ́kàtà. Wọ́n wá mú egungun ó kì í bọ́ mo bá sí ẹran. Mo rí pé egungun ẹ bá rí ta ẹ àwọn ẹni yé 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 ewu egungun ọlọ́mọ. Mo rí pé òun lágbára, mo wá kì í bọ́ mú ẹran, mo wá fẹ́ ẹran rí bí tiẹ̀. Ẹ wọ́n lọ́wọ́ òkú lọ́dọ̀ ta ló ń bè lọ́tọ̀. Wọ́n wá sí bẹ́ẹ̀ fakasọ́wọ́n ní ìsọ̀rọ̀ láhùn ọ̀dẹ́rùn mi. Báwo pariwo rẹ̀ náà?
ثم
Eyín máa jẹ́ yín, àwọn máa já wọn, ọwọ́ máa jọwọ́, èékánná máa jẹ́ ìkánná, ẹ̀dọ̀ kọ́ máa jẹ́ lọ, ìfún kọ́ máa jẹ́ fún, àmọ́ kọ́ máa jẹ́ àmà, sàkí kọ́ máa jẹ́ sàkí, irun kọ́ máa jẹ́ irun. Àbí ọ̀rọ̀ pọ̀pọ̀, ẹ bá la ilé ìrẹsì méjì nínú, ẹ ní ríru, bàbá kẹ́ àsọ̀rọ̀ tí ẹ̀ kọ́ ìyẹsẹ̀ ẹni ní máa ń jáde ẹ̀ ní. Irun sì ẹ̀ ń fa tán máa ń pèsè ìgbà ẹ̀yẹ lọ́rẹ̀. Ẹ̀ sọ̀rọ̀ kàrọ̀. Ìwọ tó ṣòfò jù láyé ìjọ ma, ìwọ tó wáyé kì í kí wákàtí mọ́ra tiẹ̀ bàjẹ́. Kí ló wá sí láyé? Kí ló wá sí láyé? Ìlú ọjọ́ tó ń bá ìgbà yẹn ní kó kàmá Wọ́n lọ dẹ́kun kama yẹ kúrò náà.
تكن.
Bí wọ́n ti rí wọn, ẹ má rí bẹ́ẹ̀ o. Ẹ má kọ́ mi. Bẹ́ẹ̀ tí ń bá a lọ yìí, ó ti dáa jù. Màá ní sọ́hìn bàyà. والمعاني والفرقان لا يحتاج alápàtà ọ̀rọ̀. Alápàtà ọ̀rọ̀ wọn náà wọ́n tún kí báyìí. Ó tó wá di orí wájú wájú ṣé wà níbi. Ṣé wà ní ọ̀fà táì? Ẹ̀ ṣé káyí ọ̀fà táì? Àfáà níbi tí wọ́n ní ọba tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọba lọ́dún ọba wíwẹ́ àṣà ṣe.
شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àfáà ayé tó rí.
أكرمكم الله.
Ọlọ́run wọn parí gbogbo ẹ̀. Ọlọ́run wọn ẹ̀yìn máa dúpẹ́.
لا إله إلا الله.
Wọ́n ti wá sí gbogbo ẹ̀tọ́ yìí. Ẹ̀ báyìí.
فتبارك الله أحسن الخالقين.
Ọlọ́gbàrá kọ́ wọn ọlọ́dọ̀ àfá. Àfọ̀ ọ̀lágbára kọ́ wọn ní ọ̀dọ̀ àfá. Ẹ̀ wo yẹn tí wà ní kíláàsì ni Ọlọ́run sì yọ àwọn onímọ̀ jíṣẹ́ tòun láàrin wọn kó lè mọ́ yọjú márùn lọ. Eléyìí lè lọ dáadé iṣẹ́ búrẹ́dì rẹ̀ àsìjọ kí omi. Eléyìí lè máa lọ ká pákó àsìjọ kí omi. Kọ́lọ̀ ó tó lè gbárí jù wá lọ. Bẹ́ẹ̀ bá wá ṣe wá ṣe wá pé ah àwọn ìdílé fẹ́ràn àfáà yẹn ah èyí wà rí yẹn. Wá ní wọ́n máa jòkó èmi wọ́n máa jòkó lẹ́yìn. Ọ̀dà àwọn tó tèmi.
فتبارك الله أحسن الخالقين.
Èyí tó yẹ lórí ni pé kò sí tó lè wípa mi ayé òní gbà. Kò sí lọ́tò lè pa tó lè rí mu tí èyí tí mo mu bí mo mu débẹ̀ ni. Ègbó tí mo máa rí. Ẹni ọ̀dà ọ̀tọ̀ àwọn yẹn wá ní. Ní bí ìdájọ́ mu. Ibùdí yìí ni wọ́n sọ sínú owó tí wọ́n dájọ́ mu wá. Ológun kan bá ti rí. Ọ̀rọ̀ sì wá ní láti wá sí alẹ́ títí da ìyá ìlànà ọdún ọ̀rọ̀ wọn. Ọlọ́run wá bá ṣe ó kò lè ní wá wù lọ́nà méjì ọ̀nà kan tẹ̀lé méjì wù. Bàbá àdájọ́ rẹ̀ mọ́ ìwà rí barakallahu fina. Sẹ́rí tí wọ́n mọ̀, wọ́n wá fi pamọ́.
Wọ́n lọ kó sí báńkì. Tó ń wà sí àgbáyé. Wọ́n lọ kárí barakallahu. Èyí ò lè mi wá ń lò báyìí. Àwọn ọmọ mi àtàrà ọmọdé ọmọdé.
Àmín.
Àfáàtọ̀ bá ń tẹ̀lé, wọ́n jà bá rẹ o. Gbogbo ẹ̀yin tẹ̀lé sọ́ọ̀ṣì lọ yá. Ẹ̀rí ìyẹn tẹ̀lé o. Ẹ má jà bá fa yìí o. Ọmọ kí wọ́n bá ti sọ̀rọ̀ afá rẹ̀ ìlà ìlà ò ní ọ̀nà àti èlò. Lọ léèrè o ò lè rí ìlò. Ní ilé gbà kéèyàn sọ̀rọ̀ afá mi lẹ́yìn ẹ̀kún wájú mi èmi ọmọ Musa bọ́. Ah! Bọ́dà tí wọ́n bá bú mi ní jà mẹ́, mo ti jà lóẹ̀. Nígbà tí wọ́n bẹ ní tí àwọn alálàjì. Afá lára ni mo fèsì, wọ́n lọ fẹ́ dá fún mi. Wọ́n bá fẹ́ yín náà sílẹ̀. Ṣé àwọn èèyàn ti ẹ̀ nínú àwọn ọlọ́wọ́ fún wọn àwọn tó wà náà jẹ́ àbáyé.
يا صاحب البيان.
Àwọn àgbẹ̀ ìlú ọ̀yá.
تذكرت.
Àbá ni mo rántí.
من يبكي علي بعد موتي.
Nígbà tí bàbá lọ́gbọ́ wa lásìkò yìí, bàbá wa kẹ́tì ẹ̀fẹ̀ wọn lábúrò bàbá ni wọn. Àwọn ọmọdé yóò gbogbo ẹ̀ tí wọ́n sọ bàbá sì dá wọn láti ẹ̀mú sunkún wọn àsìkò rẹ̀ ló tó ẹ̀kọ́ náà tí tó nù ni. Kí ni bàbá rí sọ́rí bàyá rí sọ́rí ẹ̀ lọ́wọ́ kí wọn. Àwọn yìí bẹ̀rẹ̀ kúrò omi. Èmi àti Adama Sani, àláyé bàbá wa bá nà. Èmi àti Ṣéwà àfàwà àgbà Adama Sani. Àwọn pé bàbá ẹni lẹ̀ tí ń ṣe bá àṣírí tí wọ́n rí sọ́yìn ọ̀rẹ́ bàbá wa bu ẹkún. Àwọn abẹ́ wọn pé wọ́n dákẹ́. Gbogbo ara sunkún. Ǹjẹ́ wọ́n sunkún yọ tiẹ̀? Tí wọ́n sunkún. Wọ́n kàn bí ara rẹ lẹ́rìí bó o ti ń lò lòyìn tí wọ́n sunkún jọba kú. Afa sọ ṣe bàyá.
من يبكي علي بعد موتي.
Wọ́n ní kàkà kẹ́kọ̀ọ́ máa yẹ kí alẹ́ yàrá àdàmọ̀ tí wọ́n wá mo tiẹ̀ wá wò lọ pé ta ló tiẹ̀ sunkún bí bá.
فلم أجد سوى أعمال صالحة.
Ó ní mo rí ìwà rẹ̀ tó sunkún lẹ́yìn síwá. Àbí sẹ́tì bá sì tọ́ da wọn wá wò pé ọ̀ ọ̀ mo sàkárẹ̀ àjì olùkọ́ àti gbogbo ẹ̀tún ní ti gbogbo mẹ́wàá lórí wáyé ní àdájọ́ ti káwọn kìíní wá wọ́n ti há ẹ̀kàn ní wọlé. Iṣẹ́ rẹ̀ mi ni ó jẹ́ wọn sùn.
فالموت موتنا.
Ikú àjọkùn ni.
ونداء الموت نداؤنا.
Ìgbègbè ikú gbogbo wa lájọ jẹ ayọ̀ dáhùn.
ونداء الموت نداؤنا.
Àbí máa ti ń pè ní gbogbo wa náà lọ́jọ́.
فكل ناء سينهى.
Àbá sọ́ọ́ ìwà yára gbogbo ẹni tí máa túbọ̀ láyé. Fúlù.
ناء.
Gbogbo ẹni tí máa túbọ̀ bí sàlámù alaykum wọn lára wọn kúrò àrẹ.
سينهى.
Sẹ́yìn àwọn wa tún fọ́ tiẹ̀ náà nìkan. Àwọn ẹlẹ́nìkan nìkan láàrin wa ní ọmọdé òní. Wàlá ìjọba fẹ́ wọ́n tiẹ̀ ní láti wàlá ìjọba lọ́sọ̀ ní ìsìn o. Wọ́n ti ní ọ̀dà kìí tẹ̀ àgbẹ̀rẹ̀ in 19. Mo ti nílẹ̀ ní òye, wọ́n á wọ̀ wọ́n. Àwọn tí wọ́n hàdé ti jẹ́ tó wọ́n. Ibẹ̀ láàrin wa ní.
وكل باك فسيبكى.
Gbogbo ẹtí máa sunkún, ìmáa sunkún káàsà káàsà ọlọ́wọ́ ìbáwọ̀ sí rẹ̀ kúrú rẹ̀.
وكل باك
Gbogbo ẹni tí máa sunkún rè.
فسيبكى.
Ẹ lọ́kọ̀ọ́ gbogbo ẹ wí dára pé la ilaha illallah. Gbogbo ẹni tí máa sunkún, àwọn àsokùn tiẹ̀ náà.
وكل حافر.
Gbogbo ẹni tí máa gbé kòtò, ẹgbẹ́ kí wa, àbọ̀dá ní lọ́mọ àgbẹ̀ àwọn ọmọdé kò sáré lọ́wọ́ ni, ọ̀yá yóò sì gbẹ́nu tó yóò sì ní ìdí. Kò sẹ́.
فسيغفر له غدا.
Ọba bí lọ́dà àgbẹ̀sáré tiẹ̀ náà.
وكل غاسل.
Gbogbo wẹ̀kú wẹ̀kú. Àwọn bàbá mi kìíní ọmọ òkú ẹ̀ wá. Ọmọ òkú ẹ̀kú. Gbogbo ẹ̀ tí máa wẹ̀kú.
فسيغسل غدا.
Agbóhùn náà bá fún jọ́kùn, á máa wẹ̀.
وكل لاقن.
Gbogbo ẹ̀ tí ẹ wọlé ẹ wọlé. Ẹ máa fi la ilaha illallah la ilaha illallah ẹ máa ká máa fi sí lẹ́nu. Gbogbo ẹ̀ tí máa wẹ̀.
فسيلقن غدا.
Á sì tẹ̀lé kí ló fún wọn náà ìjọba kan.
لأن الدنيا دار ممر.
Ayé tàbí ẹnu ẹ̀yẹ ṣe mi táwa fẹsẹ̀ rí nìkan wà ń bẹ̀ táwa gbà ní lọ mọ́. Akọjá lọ bẹ̀.
والآخرة دار مقر.
Ibi tá a lọ gbé ni àlùkìyámà ni. Àwọn kan ti kú ní sí láti bí 300 years. Àwọn kan ti kú láti bí 200 years. Kọ́dà àwọn sàárè mi àmì ẹni àṣẹ ilẹ̀ mọ́. Àwọn afá wọn ti kọrin, àwọn afá ti kọrin dáadáa sáyé lọ. Kì í ṣe bí ìta àwọn akọ́lá ilé ìta ìbúra wa. Ẹ bá lọ wo orí nẹ́ẹ̀tì ẹ orí òsì tẹ́lómi ìkọ́ kábẹ̀ tí ń bèèrè tó lóun kọrin kéwù. Ẹ bá fa oní iṣẹ́ yìí ló nà áhàní
بجمعهم.
Ẹ bá fa.
يشيعون أهاليهم بجمعهم وينظرون إلى ما فيه قد قبروا.
Olùyẹ́yìrún àálí bìjámọ́ yìí mọ́. Ẹ̀zọ́ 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 wọn wà nígbà.
Ìjà máa sin lọ.
Kalasi òkú náà bẹ̀rẹ̀ yìí, òkú wọn gbé kalasi sí àyìnbá. Àwọn bàbá gbé sí bàbá lásọ kọ́ yìí. Àlẹ́ bàbá lásọ bí igi fúrúùtù wọn lọ sí àwọn bàbá lásọ sí. Ẹ wà wọn tá a jọ gbé nulẹ̀ àwọn ìyá sí wọn.
وينظرون إلى ما فيه قد قبروا.
Àwọn wa wo sàárè ìwọlé léyìí tàlẹ́ léyìí mo láàsì sí. Ẹni àjọ gbé nulẹ̀ nù. Ẹ wà dẹ́rù. Àwa ni wọ́n gbé bàbá tì kí wọ́n tó sí wọn.
Bẹ́ẹ̀ni, àtàmú.
Ọmọ olódodo, kọmíṣánná Abdulkọ̀wí, ẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ ní bàbá bàbá yìí. Èmi mo jókòó tẹ̀lé kọ̀wí. Àfàwọn àgbà Sheikh Adamafari wọ́n jókòó. Àbábà bàdà wọ́n wá jókòó sí Adamafari.
Àfàwà Sànú.
Bàbá yìí lọ́dọ̀ wa. Ìwọ̀n àwọn ọmọ ní iná nù. Wọ́n àti tí mo sì wá sínú mọ́sálásí níta yìí, níjọ́ tí inú sàn sí rẹ̀ yẹ̀wò.
Bẹ́ẹ̀ni.
Èyí tí bá wà sí lọ, kí tó wá lọ àwa.
Bàbá ni.
Wọ́n á bọ́ sọ̀rọ̀ wọn ní mo ti mọ̀ kó rí mi. Àwọn àti kúlẹ̀ kí ló kúlẹ̀. Olùsí wa ní kálukú mọ́lẹ̀ ládùúgbò. Tọ́ba tó bá rọrùn lọ́wọ́ bọ̀, irọ́ ni olè lọ́jà.
الموت لا يرحم أميرا.
Àbá sọ fọlọ́hún lọ́wọ́ lẹ́wọ̀n tiẹ̀.
الموت لا يرحم أميرا.
Ikú Kò sí tọ́ka pẹ̀lú olórí, yóò pa olórí.
ولا مالكا.
Kò sí tọ́ka pẹ̀lú ọlá, yóò pa ọlá.
ولا غنيا.
Àbí ọba ní pa wọn ni, ọ̀yẹ́ kọ́ pa Àbáṣà, ọ̀yẹ́ kọ́ pa Abíọ́lá. Mẹ́rin rẹ̀ ẹ lọ bọ̀rọ̀ ẹ lọ wọlé mẹ́rin rẹ̀. Ṣé ààrẹ ní fi jòkó rọ́ọ̀bù ni? Èdè ìfẹ́ wọn ni, wọ́n rọ ni. Wọ́n wá débẹ̀, wọ́n wọlé. Ọlọ́run ẹ̀jẹ̀ mo fi nẹ́sí sí àyà, èmi làkọ́kọ́ ẹni tí bàbá kọ̀. Mo fẹ́ràn kí n rí. Mo wá sọ fẹ́ni tí ń sọ gbogbo ẹ̀ fún wa. Ọ̀gá, oh, this is raw gold, yes. Wọ́n ní ọlọ, ṣé àtúntò bí tẹ̀lé raw gold ni? Bẹ́ẹ̀ báyìí kábí fi rí. Ìlú ọlọ́dọ̀ wa. Ah, ẹ jọ̀ọ́ ẹ wá wo mọ́tò, ọlọ́run àwọn oúnjẹ tí mọ́tò sí báyìí, wá ń gbòòrò. Láti yà yín, tí dọ́ńtà alóore bá ti yà bá ń bọ̀ ọ̀rọ̀ àbáyàwó ní mọ́tò ní mọ́tò bẹ́ẹ̀. Wọ́n sì wá tó láti àyè, ibi lọ yí kọ́nà ní àfàwọ̀ àgbà, àbùrọ̀dákì àbúrò àgbà ní àwọn náà lẹ́yìn tó mọ́tò ní mọ́tò lọ́wọ́. Masjid, masjid, masjid. Òfin fọ̀rọ̀ kàmí èmi lọ́rọ́ fẹ́. Gbogbo ẹ̀ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa bàjẹ́ lọ bẹ́ẹ̀. Ìwọ́tọ̀ wa gbọ́mọ yé. Kí ni bẹ̀rẹ̀ ara yìí? Wọ́n sá yé lọ bí ọ̀sẹ̀ a single person kò single lẹ́nà mi. Wọn ò mọ tí wọ́n fi sí. Ọ̀rọ̀ tayọ kẹ́ dáwọ́. Àbá wọn dára sínú ilé. Wọ́n wá sí síta báyìí lẹ́nu ọ̀nà.
La ilaha illallah.
Lẹ́yìn rẹ̀ bẹ̀ ń kà.
ولا غنيا.
Àwọn arí gbogbo ẹ̀ ẹ̀yà wo gọ́ọ̀nà làwọn àlọ́kọ̀ kẹ́kọ̀ọ́ kẹ́.
آمين.
Ẹ̀ bí wọ́n sì gọ́ọ̀nà làwọn àlè sí ní àgbẹ̀dá. Ẹ lọ sọ̀rọ̀ wọn ni. Ọkùnrin ọlọ́run. Ọba ti kírun tó kí wákàtí márùn-ún ọ pàdé ọlọ́run bí ò ti dáa. Wọ́n lọ lẹ́yìn ìyànà. Ikú ni mo ti dúró lọ́wọ́ mọ́ pa.
ولا واصل الأرحام.
Ẹni tí ń kábí ṣe tí ọ̀jẹ́ bí ọfá kò jẹ́ bí ọ̀dàrú ọba kò kìíní kan pẹ́pẹ́ bí ń bọ̀ wáyé bẹ́ẹ̀ nípa.
ولا قاطعها.
Ẹni tí ń sin dákọ̀ ẹbí mọ́ pa.
لأن الله
Ìbéèrè ọlọ́run ní gbé.
أزل الإنسان.
O lè kéwú ju Rasaki. Tó bá wọ náà yóò sì gbé nǹkan fún Rasaki. Ọ̀yà àwọn àmì orílẹ̀ yìí bá ń sọ̀rọ̀ nígbà sọ́tò lè àkàbọ̀ tó ní kéwù. Ẹ̀yà àti ọba sí láyé. Kọ́dà òun ó tún máa ké yóò tún máa jìtá. Ọlọ́run mo sì kó nǹkan sí.
الله.
Mo pè é lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ni ọlọ́run ti ṣe mi. Ẹ wo gbàgbọ́ yìí. Olúwo lè gbà wọ ọ̀gá gbọ̀ngàn wọn ní àfàwà sọ ìbò ìgbà yá. Ẹ ní ti sọ pé sọ ìbò ìgbà bẹ́ẹ̀ sọ ìbò lásán wọ́n kàdá àfàwà sọ ìbò. Wọ́n sì dúró dábàá wa. Gbogbo ìyẹn tó lọ́wọ́ máa ṣe bẹ́ẹ̀ fún ìmọ̀ àbẹ̀rẹ̀ ara ní a máa dára àfẹ́yọ́ bá gbà. Ó ti kéwú tó wọn òbí ó ṣe súná ládùúgbò yìí rí. Ọ̀rọ̀ ọmọ akéwú gan. Ọ̀ àwọn àti súná gbogbo àbá mi ẹ̀ ẹ̀ dájú. Àrùn sẹ́ni.
الله.
Lẹ́yìnsà àbáṣe bàyà lẹ́yìnsà fún mi nàbí yẹ mọ̀rọ̀sánù. Gbogbo ànábì ọlọ́run kọ́ ló jíṣẹ́, ọ̀ya àwọn òjíṣẹ́ lọ́tọ̀ ni. Gbogbo àfa àkọ́ní ìbùsẹ̀ wá sí. Ọlọ́kọ̀ bí wa ó lè sì wí. Kẹ́ ẹ̀ láwọn kan sì wí. Èmi wọ́n sẹ́lẹ̀ lómi. Ẹ bá tí mo kiri kúrò lọ́wọ́ ká àfa mi. Ẹ lọ́kẹ̀ lórí ibú, ọ̀sẹ̀ kẹ́kẹ́ náà sọ́nà ọjà bọ̀.
لأن الله أذل الإنسان بالموت.
Torí wọn náà yẹ ìyá àwọn àmì ẹ̀rọ wọ́n yẹ ìyá àwọn ẹ̀rọ kú ni. Ọlọ́run fi kú rẹ̀ kì wá ni. Bàbá ní kú ni. Ọba dá mo sì mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n.
Iná wa ni Ọlọ́run ọ wá fi kú rí, ó fi pa bàbá tó bí àfa sọ ìgbà yà.
Allah. Qala.
Pọ̀ ikú rẹ lọ́rùn fi pa bàbá.
Alhamdulillah.
Ẹnìkan bẹ́ẹ̀ ní wà bá tó wà ẹni Ọlọ́run yóò jẹ, àmọ́ òun náà Ọlọ́run bá fi kíta òun náà mọ̀ rẹ̀ yọ wà láàrin wa. Bàbá láti ta kìíní sí òun náà tó bá wà kí ẹ wọ́n ti ń ké ọ ẹ tó wà bá wà kí ẹ ló bí àfa sí wàá sí rí ni.
Allah.
Àtúntà bá kiri jíṣẹ́ àyìn wọn tó bẹ láàrin wa. Odidi èèyàn ni wọ́n kún àti ìbàgbé Nàìjíríà ó Nàìjíríà ọmọ Nàìjíríà àṣì ayé wa a kàn sí orílẹ̀-èdè wọn ni. Èèyàn pààyàn, ọwọ́ ni, ìfun ni, ẹ̀dọ̀ ni, ọmú ni, gbogbo ẹ̀ ni. Ẹ̀tún wá ń ké lọ́wọ́ àbíìlì ẹ̀wẹ̀ orílẹ̀-èdè rédèrèdè. Ní China lọ́dọ̀ Kim Jong ní Korea, wọ́n bẹ ní House of Assembly, wọ́n ń sọ̀rọ̀ ọdún wọn lọ́wọ́, ọ̀gá sì ń tòjú ẹ̀. Kim Jong sì wò president yìí kí lẹ́yìn oṣù ẹni wọn lọ́wọ́ ní ìsìn ó ní ẹnu ẹni méjì, wọ́n sì wọ́n sì lọ́wọ́ ẹni wọ́n là sọ̀rọ̀ Olúwa láwọn ọmọ wọn bọ̀ lẹ́yìn wọ̀nà wọ́n sùn. Ẹ̀nà House of Assembly ní tiwa. Àgbàlagbà mi ọ̀dà pẹ̀lú ooru. Àwọn èèyàn wá sùn wọ́n ìgbé ní àtọ̀. Ní House of Assembly ẹ wà kọ́tà kó rẹ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ ní àwọn àgbà.
Allahu Akbar.
Wọ́n wá ní àfàwà.
Akramakallah.
Àfàsọ ìgbà yẹn. Wala taqul ma tasma. Ẹ bá ń gbọ́ rí ìtẹ́ ìgbọ́rọ̀. Ẹ má sọ. Ẹ máa bá ti yẹn. Bẹ́ẹ̀ tí ń sìn ni ẹ máa sìn. Wala tasma ṣẹ́sọ̀ ìlọ̀yà. Wala tasma ma yaquluna. Gbogbo tó bá wí sí lọ́kàn yìí. Ọjà tí yín ti dá fún yìí. Ẹ̀yin ni gbogbo àyíwá wa bá a sì ń tẹ́ wá láti jọ ní inú. Àwọn àgbàlagbà, àwọn ìlú ni wọ́n jòkó yìí, àwọn àlọ́rin, àwọn ọlá, àwọn wọ́n jòkó yìí. Ẹ̀yin wọ́n wá. Kọ̀tà gbogbo wa ṣe dáadáa ni. Dáadáa bàbá ló mú àfàsọ ìbàyà ní jáde lára wọn àti gbogbo wọn bàbá.
Akramakallah.
Àfàsọ ìbàyà ni. Wàkàmà wòlíńdà báàkì. Wọ́n ti di lọ́nà tẹ̀ sọ fún wẹ́ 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 wẹ́. Àmọ́ wọn náà sọ hàwùlàkà yẹ́dẹ̀
يضحكون.
Gbogbo ẹ̀ tí mẹ́lẹ́ gẹ̀gẹ́ ní alùpùpù adé ee Ọlọ́run àdúgbò o wá àwọn bí wọn ṣe pé ẹ̀rí náà máa rí wá pàdé wọn. Àwọn ọmọ mọ̀ sùn. Ẹni tó máa fi máa sunkún táwa fi wá rẹ́rìn pàdé ẹ̀, ẹkún tó máa sun ọ̀fọ̀ àmọ́ fún wa. Ẹni tó bá jáde láyé, àwọn náà wá sí kí ni, àwọn náà wá sọ. Wọ́n máa rẹ́rìn lọ. Ọlọ́run kọ́ wọlé ìṣe wọlé.
Allah.
Afásọ ìlú ọ̀yá. Ọba tí ó fẹ́ yín bàbá mi láti 1972 mo ti sin bàbá mi. Ọlọ́run tí ó fẹ́ yín wọn dààmú mi. Ọlọ́run mọ́fẹ́ yín tí wọ́n dààmú.
Àmín.
Ẹlòmíì kú tán, àwọn èèyàn lọ tí bàbá rẹ̀ ti kú báyìí, àlámọ̀ tí máa dàrú. Ọlọ́run ní sílẹ̀ fún
Àmín.
Ẹ̀sìn ní kan àbùkù.
Àmín.
Ọlá afẹ́fẹ́ àwọn àlùfáà sọ́ọ̀hìn ìbàyá ní òrìrìn àbùkù.
Akramakallah.
Kì í sì sọ̀rọ̀ àbùkù. Ẹ̀ sì ní rọ́mọkéwù ẹ̀ka tí wọ́n wá tan námọ́rí tí wọ́n ta kọ́tìnì ń dùn sẹ́yìn. Wọ́n máa bá àfáà kínní ẹ̀ lérí lọ́jọ́ sọ pé kúl.
كما تقول كما يقولون.
Bẹ́ẹ̀ tí wọ́n kẹwàá ládùúgbò ní nílọrin ní Nàìjíríà lálágbàdo, ọ̀run ti ṣe tí ó ṣe fún. Oore ìnáwó wa ṣubú lura wọn ni.
Inshallah. Àmín.
Ẹni wá sáà ló ṣẹlẹ̀ fáwọn náà.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa mọ́ ọ lọ lè kí ẹ máa lè kí ó dábàá fọmọ yín sí o. Ẹ máa fà wọlé fọmọ yín sí o. Gbogbo ẹ ti jàǹbọ̀ o. Àfa mi ń sí eré o. Àfa mi ò gbádùn o. Ntọ́lọ́wọ̀n sọ làfa mi ń sọ o. Ntọ́lọ́wọ̀n òwí làfa mi ń wí o. Ẹja máa fi tá máa wọn wá lọ. Àfa sàdúnú jí kọ́lọ́kọ́ rí o.
Akramakallah.
Ó ní ìwọ bá fọmọ sọ́dọ̀ èèyàn.
وخالد إذا خالتك كل موفق.
Ó ní wọ́n bá rò pọ̀ mọ́ yàn. Wọ́n bá rò pọ̀ mọ́ yàn. Àwọn ọmọ olówó rò pọ̀ mọ́. Ẹni tọ́lọ́ ti fi ṣe kò gẹ́ ni rò pọ̀ mọ́.
من العلماء.
Àwọn kàrin kàrin wá.
Akramakallah.
Àmọ́ àfa ọ̀sẹ̀ wọn yá mi, ń bọ́ lọ́mọ yín lórí ọ̀rọ̀ bàbá lágége ni, ń bọ́ lọ́mọ ọ̀rọ̀ àdájẹ́ àgbà ni. Àmọ́ fún kọ̀ ládùúgbò ní sẹ́wọ́n kọ́ sàmì rẹ̀.
Ẹ sì máa wo àwọn òwúrọ̀ àwọn ọmọ máa bá rìn. Ẹ̀yin òbí, ẹ máa àwọn ọmọ òwúrọ̀ àwọn ọmọ máa bá rìn. Gbogbo ẹ̀sìn ọ̀dà dúpọ̀ nísìnyí. Gbogbo àwọn ọmọ ìyá wa aláàké, gbogbo àdúgbò wọn wà o. Wọn kọ́ sọ àkọsọ àpẹ lọ́wọ́ wọn o. Àwọn ti sọ ikú di pákó. Bẹ́ẹ̀ ti bẹ̀rù kú táwọn bẹ̀rù kú. Lójijì nísìnyí wọn kò lè. Wọ́n ní ìbọn lókà, wọ́n ní English, gbogbo ẹ̀ wọ́n ní. Kọ̀sádùúgbò tí wọ́n ṣe ẹlọ́kọ̀ bá ṣàánú wọn, kọ́ bá wa fún wọn mọ̀nà. Eléyìí tí wọ́n bá kàn ṣàdúrà ni torí wọ́n ti rìn sùkúdù sínú ẹ̀, wọ́n sì ti ní déètì. Déètì tí wọ́n kó láyé ti wà. Àwọn àbíkú àgbà ní ọlọ́mọdé alọ́mọ láàrin wọn.
Àmín.
Yóò sàmọ̀nà ẹ̀yìn náà.
Àmín.
Tó ń bọ̀ ló wà náà. Àgbà rẹ̀ kàjọ́ kí a tọrọ fún bàbá àbíkò sí.